Ẹ kú dédé wòyí o, ẹ̀yin ènìyàn wa ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín, a sì kí yín kú ọmọ ṣe bí ẹ ṣe ń fi àtìlẹ́yìn yín hàn fún wa, pàápàá lórí gbogbo àwọn ètò tá à ń ṣe. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni ẹ lè pe àkórí rẹ̀ ní ìjà ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá. Ṣé ìjà ẹ̀sìn wà bí? Ṣé àgbọ́ra wa yé? Ṣé àgbọ́yé ẹ̀sìn wà? Àwa tá à ń ṣe ẹ̀sìn, ṣé a níbẹ̀rù Ọlọ́run tó bẹ́ẹ̀ ni? Àwa tí à ṣe ẹ̀sìn, ṣé ìwà àwọn tó ń ṣe ẹ̀sìn ló lé wa kúrò lára ẹ̀sìn kankan ni àbí kò kàn tí ẹ̀ wo àwa ṣe? Kí ni àǹfààní ẹ̀sìn? Kí là ń fẹ̀sìn ṣe? Ìlọsíwájú wo ló mú bá ilẹ̀ Yorùbá? Ẹ máa bá wa ká lọ lórí ètò ti tòní. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ báyìí. Káàkiri àgbáyé lónìí, ẹ̀sìn tó ṣe àwọn ẹ̀sìn tó fẹ́ẹ́ lékè àbí tó léwájú jù ni ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi àti ẹ̀sìn Islam, ìyẹn àwọn oníbíbélì àti àwọn oníkùránì. Mo kí gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Jésù àti ẹ̀yin tẹ́ ń ṣe ti ànábì. A sì ní àwọn ẹ̀sìn àbáláyé tiwa náà bíi Ifá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkọ́kọ́ ohun tí mo fẹ́ kí a mọ̀ ni wípé tí wọ́n bá ń kọ́ àwọn ọmọ wa nílé ìwé, wọ́n á ní we have three types of religion: Christianity, Islam and traditional religion. Irọ́ ńlá leléyìí, kò rí bẹ́ẹ̀. Oríṣiríṣi ẹ̀sìn ló wà. Níbo la ti rí orúkọ traditional religion àbí ẹ̀sìn àbáláyé? Àwọn òyìnbó ni wọ́n sọ ẹ̀sìn àwọn bàbá wa pé ẹ̀sìn táwọn bá nílẹ̀, ìyẹn tó sún mọ́ àṣà àti ìṣe àwọn èèyàn jù tó jẹ́ titi wọn náà ń pè ní traditional religion. Kì í ṣe ẹ̀sìn ẹyọ kan. Onífá ó yàtọ̀ sí oníṣàngó, oníṣàngó yàtọ̀ sọlọ́ya, ọlọ́ya yàtọ̀ sọlọ́ṣun, ọlọ́ṣun yàtọ̀ sí oníyemọja, oníyemọja yàtọ̀ sólógún, eléégún, eléégún yàtọ̀ sólógún, àwọn olóòṣà oko wà, àwọn oníṣọ̀pọ̀nná wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀sìn àbáláyé pọ̀ lọ jàǹtìrẹrẹ. Àmọ́ ìdí tí àwọn òyìnbó tí wọ́n fi pe àwọn ẹ̀sìn yìí ní traditional religion ni wípé àkọ́kọ́, àwọn ò tètè mọ ìyàtọ̀ láàrin gbogbo àwọn ẹ̀sìn yìí nítorí pé wọn ò kí ń bára wọn jà, àwọn bàbá wọn ò kí ń ja ìjà ẹ̀sìn. O ò lè rí i pé àwọn kan wá ń jà torí ẹ̀sìn wọn, wá ní àwọn wo ni o, àwọn ológun àtàwọn oníṣàngó ni o, àbáwọn ọlọ́ya àtàwọn ọlọ́ṣun, wọn ò kí ń jà. Nítorí ìrẹ́pọ̀ tó wà láàrin wọn yìí, àwọn òyìnbó rò pé bóyá ẹ̀sìn ẹyọ kan ni gbogbo wọn ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì tún ni pé ìbáṣepọ̀ ẹ̀sìn láàrin àwọn bàbá wa dán mọ́rán tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ wípé tó o bá fojú sílẹ̀ nígbà míì, o lè má mọ ìyàtọ̀ láàrin àwọn ẹ̀sìn yìí tàbí kó má mọ ẹ̀sìn tí ẹnìkan sìn. Nítorí pé tóníṣàngó bá ń ṣe Ṣàngó rẹ̀, tó bá ń ṣọdún Ṣàngó rẹ̀, àwọn onífá ó bá ṣe, àwọn eléégún ó bá ṣe, àwọn ológun ó bá ṣe, àwọn ọlọ́ya ó bá ṣe, bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe ń bára wọn ṣe. Ara ìdí tí wọn ò tún ṣe tètè mọ̀ pé ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ẹ̀sìn yìí nìyẹn. Fún àpẹẹrẹ, bàbá wa, bàbá Wándé Abímbọ́lá tí mo fi ìwé wọn hàn yín, ìyẹn àwọn ojú odùn mẹ́rẹ̀ẹ̀rìndínlógún Wándé Abímbọ́lá, oníṣàngó ni bàbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó di onífá. Ìyẹn ni pé nínú traditional religion gan, ìyẹn ẹ̀sìn àbáláyé, conversion tún wà. Èèyàn lè mú kúrò láti inú ẹ̀sìn kan lọ sínú ẹ̀sìn míì. Kí wá ní kókó nǹkan tí mo fẹ́ sọ lónìí? Ẹ̀sìn Islam àti ẹ̀sìn Christianity, lóòótọ́ ni wọ́n ti pẹ́ nílẹ̀ Yorùbá. Ìkọ̀ọ̀kan nínú wọn ló sì ní àǹfààní tí wọ́n ṣe fún ilẹ̀ wa. Ṣùgbọ́n àwọn kan ó sọ pé àǹfààní wo náà ṣe? Kò sí bí ẹ̀sìn kankan ṣe burú tó àbí bó ṣe dáa tó, yóò láǹfààní tó ń ṣe, yóò sì ní àwọn kan tí àwọn kankan ó rò pé ah, eléyìí ò ń ṣàǹfààní, ibi ni. Ojú tẹ̀yin bá fi wò ó ni yóò sọ bó ṣe jẹ́. Ṣùgbọ́n ní ilẹ̀ wa, ìjà ẹ̀sìn ò wọ́pọ̀, àfi ayé òde òní ló wá di gbọ́nmi sí omi ò tó. Tẹ́ bá wọnú àwọn ẹbí wa káàkiri, inú ẹbí míì, ẹ rí ọkọ ó lè jẹ́ ọmọlẹ́yìn Jésù, ìyẹn Christian, ìyàwó lè jẹ́ Mùsùlùmí, àwọn ọmọ lè máa ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe wà nínú ẹbí wa. A ò sì ń bára wa jà nílẹ̀ Yorùbá, a ò ń bára wa jà sí ẹ̀sìn. Ẹ̀sìn ìkànnì ò pawápọ̀, ìjọ́mọ̀ ìyá pawápọ̀. Òun ló ṣe jẹ́ pé Nígbà míì tí ẹlòmíì bá dé láti Mọ́kà tó ń ṣe ọdún àbí àjọyọ̀ àbọ̀dé Mọ́kà, àwọn Kírísítẹ́nì ó wà ńbẹ̀, wọ́n ó jọ jẹ, wọ́n ó jọ mu. À ń gbóúnjẹ Christmas fúnra wa, à ń gbóúnjẹ léyá fúnra wa. Èmi yìí, Mùsùlùmí ni bàbá mi, ọmọlẹ́yìn Jésù lèmi. Àmọ́ mi ò tàpá sí ẹ̀sìn kankan. Ẹ̀sìn tí ò bá bá tèmi mu ni mi ò ní bá yín dá sí nǹkan tẹ́ ń ṣe nínú ẹ̀sìn yín. Àmọ́ gbogbo ohun tó kù, èmi ò bá anybody, ẹnì kankan jà sí ẹ̀sìn tó bá ń sìn. Nǹkan tó bá wù ẹ́ ni, ìwọ àti Ọlọ́run ni. Ọlọ́run ò fi ipá mú ẹnì kankan pé kó sin òun. Tí Ọlọ́run bá fẹ́ fipá mú ẹnì kankan kó sin òun ni, kò ní sí ẹ̀sìn kankan ju ẹ̀sìn ẹyọ kan péré lọ láyé. Pé òkè ẹ̀sìn tèmi Ọlọ́run fọwọ́ sí rè, dandan sì ni ẹ gbọ́dọ̀ sìn. Ọlọ́run ò mú ẹnì kankan nípa. Ara nǹkan tí mo fẹ́ kẹ́ dìmú lónìí ni pé kò sí ìjẹ nípa nínú ẹ̀sìn. Nínú Islam gan ó wà ń bẹ̀. Lakudin likun kwali yẹ̀dì. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi, kò sí ìjẹ nípa nínú ẹ̀sìn. Gbogbo ẹ̀sìn tó bá ti wá ń sọ pé dandan tí tèmi ló gbọ́dọ̀ ṣe, ìyẹn ò ń ṣe ẹ̀sìn dáadáa. Mi ò bonu láti sọ pé dandan o, tó bá ti ṣẹ̀sìn mi, igbá kan àwo kan, gbogbo irú ẹ̀sìn tẹ́ bá pè é, ìyẹn ò ń ṣe ẹ̀sìn dáadáa. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ̀sìn kọ́ ló ń gbé orílẹ̀-èdè dépò àgbà kankan o. Kò sí ìlú náà láyé tó pé torí ẹ̀sìn tó ń sìn ni wọ́n fi mú kí àgbà. Ìròrí, ọpọlọ, sáyẹ́ǹsì, ìmọ̀ ìjìnlẹ̀, tẹkinọ́lọ́jì, ìmọ̀ ẹ̀rọ làwọn èèyàn fi ń dàgbà láyé. Ìbára ẹni ṣe ní ìgbésí ayé rere làwọn èèyàn fi ń dàgbà láyé, kò ń ṣe ẹ̀sìn. Fún àpẹẹrẹ, fóònù tá à ń lò, àwọn wo ló ń ṣe? Tí o tiẹ̀ ti béèrè rí pé Samsung mi o, iPhone mi o, Tecno mi o, kí lẹ̀sìn ẹ̀ tó ṣe? Ṣáà ń béèrè ẹ̀sìn ẹ̀ tó ṣe fóònù. Mọ́tò tó ń wà, tó rà, tó lọ dúpẹ́ ní bóyá ní mọ́ṣáláṣí ni o, àbí ilé awo ni o, àbí ìbàlẹ̀ ni o, àbí ní church ni o pé mo ra ọkọ̀ o, Olódùmarè ṣe o, Allah ṣe o, Jésù ṣe o. Ṣé o mọ ẹni tó ṣe ọkọ̀? Ṣé o mọ ẹ̀sìn tó ń sìn? Íńtánẹ́ẹ̀tì tó ń lò, ṣé o mọ ẹni tó ṣe é? Ṣé o mọ ẹ̀sìn tó ń sìn? Àìnírònú, ìwà òpònú pátá gbáà ní ká máa bára wa jà lórí ẹ̀sìn. Nígbà tí àwọn orílẹ̀-èdè tó kù láyé tí wọ́n ti mú kí àgbà nínú ìmọ̀ ẹ̀rọ, ìmọ̀ ẹ̀kọ́, ìmọ̀ eré ìdárayá, ìmọ̀ ètò ìlera àti ìmọ̀ ọrọ̀ ajé, ìmọ̀ ìṣúná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa wá ń jà lórí ẹ̀sìn. Tó bá fẹ́ wọ mọ́tò, ṣé o mọ ẹ̀sìn ẹni tó fẹ́ wà ẹ́? Tó bá lọ ọjà tó fẹ́ ra ata, tó fẹ́ repo, ṣé wàá béèrè pé ṣé onífá ni yín ni o, àbí Kìrìsìtẹ́nì, àbí Mùsùlùmí? Èmi o, mi ò lè rẹran lọ́wọ́ Mùsùlùmí o, ọwọ́ onífá nìkan ni mo ti gbọ́dọ̀. Ta ló ń ṣe bẹ́ẹ̀ lọ́jà? Ẹ̀sìn kọ́ ni yóò mú ìdàgbàsókè wá bá wa láyé. Èmi ò ní kẹ́ni kẹ́ni má ṣe ẹ̀sìn tó bá wù, àmọ́ nǹkan tèmi ń sọ ni wípé ẹ jẹ́ ká bára wa gbé ìgbé ayé àlàáfíà. Ẹ jẹ́ ká bára wa gbé ìgbé ayé ìjọmọ̀ ìyá pé ibì kan náà la ti wá. Tó bá fẹ́ pèèyàn sí ẹ̀sìn rẹ, pè wọ́n sẹ́sìn rẹ lọ́nà tó mórí pípé dání, láì bú wọn, láì fi wọ́n gún igi, láì sọ pé ẹranko ni wọ́n, láì sọ pé orí wọn ò pé. Pè wọ́n sẹ́sìn rẹ, tí wọ́n bá fẹ́ gbọ́, wọn ó tọ̀. Tí wọn ò bá ní gbọ́, wọn ò ní gbọ́. Nǹkan kan tí mo fẹ́ kó mọ̀ ni pé gbogbo irú ẹ̀sìn tó bá ń sìn, o ò lè fi tipátipá mú èèyàn láti ṣe ẹ̀sìn rẹ. Tá bá wá kógun wọbẹ̀, tá sọ pé kìnìkan kìnìkan ńkọ́. Nígbà tí àwọn òyìnbó tí wọ́n mú àwọn baba ńlá wa lẹ́rú, tí wọ́n kó ọ̀pọ̀ lára wọn lọ sí ibi tá à ń pè ní Brazil lónìí, tí wọ́n sọ pé dandan wọ́n gbọ́dọ̀ máa sin ẹ̀sìn gẹ́gẹ́ bí àwọn Kátólíìkì. Ṣé ẹ mọ̀ nǹkan tí wọ́n ṣe? Wọ́n wá mú àwọn saint kọ̀ọ̀kan nínú Kátólíìkì, wọ́n á fi wọ́n wé òòṣà kọ̀ọ̀kan. Lójú àwọn òyìnbó yìí, wọ́n ń sin ẹ̀sìn wa. Ṣùgbọ́n ní ọkàn àwọn tí wọ́n fipá mú kí wọ́n máa ṣẹ̀sìn yìí, ohun tí wọ́n ń ṣe ni pé wọ́n ń fi àwòrán àwọn tí àwọn Kátólíìkì yìí tí wọ́n ń pè ní saint, wọ́n ń fi wọ́n wé àwọn òòṣà tiwọn. So lọ́kàn titi wọn, òòṣà làwọn ń bọ. Òun là ń pè ní Santeria religion ní Brazil àti láwọn American countries tó kù. Ìyẹn ni pé lójú àwọn tó ń fipá mú wọn ṣẹ̀sìn, ẹ̀sìn wọn náà ń ṣe. Àmọ́ ní ọkàn titi wọn, òòṣà àwọn kan ń fi àwòrán àwọn people yẹn ṣe òòṣà táwọn fi sílẹ̀ ńlé àbí táwọn gbé dání táwọn ò lè gbé jáde torí kí wọ́n má bàa pa àwọn ni. Wọ́n yìí fi tipá mú èèyàn ṣẹ̀sìn. Láyé ìgbà tí Jésù wà láyé, èèyàn mélòó ló fipá mú ṣẹ̀sìn? Láyé ìgbà tánàbí wà láyé, èèyàn mélòó ló fipá mú ṣẹ̀sìn?
Tí wọ́n bá tiẹ̀ wá ṣe bẹ́ẹ̀ láyé títí wọn, dandan ni kí ìwọ ṣe ni. Ó dáa ká gbọ́ Ọlọ́run gbọ́. Àmọ́ ní ilẹ̀ Yorùbá, mo tún fẹ́ kí ẹ mọ èyí o. Ní ilẹ̀ Yorùbá, kò sí èèyàn kankan tí ò gbọ́ Ọlọ́run gbọ́. Ẹ̀sìn ló dé, àwọn ẹ̀sìn ló dé táwa sọ pé ẹnìkan gbọ́ Ọlọ́run gbọ́, ẹnìkan ò gbọ́ Ọlọ́run gbọ́. Ní ọ̀dọ̀ títí wa ní ilẹ̀ Yorùbá, gbogbo ènìyàn la gbà pé Olódùmarè ń bẹ. Ọ̀nà tá à ń gbà lọ sọ́dọ̀ rẹ̀, tá à ń gbà bá sọ̀rọ̀, ó yàtọ̀ síra wọn o. Àmọ́ gbogbo wa ní ilẹ̀ wa o la gbà pé Olódùmarè ó dá ayé, ó dá ọ̀run, òun ló dá ènìyàn. Oríṣiríṣi orúkọ la sì ń pè é. A lè pè é lólódùmarè, a lè pè é ní Ọlọ́run, a lè pè é ní Olúwa, a lè pè é ní òòṣà òkè. Gbogbo orúkọ tó bá wù wá náà ni a lè pè é. Ẹ̀sìn ló dé, àwọn ẹ̀sìn bíi Christianity, bíi Islam, àwọn ẹ̀sìn yìí ló dé tàbí wọ́n sọ pé ẹnìkan atheist ni, kò gbọ́ Ọlọ́run gbọ́. Lọ́dọ̀ títí wa, kó tó di pé àwọn ẹ̀sìn yìí dé o, gbogbo wa la gbà gbọ́ pé Olódùmarè ń bẹ. Ìyẹn ọba tó ju gbogbo ọba lọ, ẹni tó dá ayé, tó dá ọ̀run, tó sì dá gbogbo ènìyàn. Àwọn òrìṣà yìí nílẹ̀ Yorùbá, àwọn ni àwa gbà gẹ́gẹ́ bí òun la lè fi wé gẹ́gẹ́ bí àwọn ànábì àbáwọn wòlíì, pé ọ̀dọ̀ wọn àwọn la fi ń ṣe àtẹ̀gùn lọ bá Olódùmarè. Kó a gba òrìṣà kankan gẹ́gẹ́ bí Ọlọ́run, gẹ́gẹ́ bí Olódùmarè. Àwọn baba ńlá wa gbà pé òrìṣà jẹ́ bí àtẹ̀gùn láti lè bá Olódùmarè sọ̀rọ̀. Fún àpẹẹrẹ, àwọn Kìrìsìtẹ́nì gbàgbọ́ wípé o ò lè dọ́dọ̀ Ọlọ́run láì ṣe pé o ti pasẹ̀ Jésù. Àwọn ẹlẹ́sìn Islam náà gbàgbọ́ wípé láti gbà pé Ọlọ́run ọba Allah wà, o gbọ́dọ̀ gbà fún ànábì. Bẹ́ẹ̀ náà làwọn baba ńlá wa náà ṣe gbà pé láti bá Olódùmarè sọ̀rọ̀, àwọn òrìṣà yìí ni ó fi ṣàtẹ̀gùn, ló gba ipasẹ̀ wọn lọ. Ẹ má fi ẹ̀sìn da ilẹ̀ Yorùbá rú. Ẹ má fi ẹ̀sìn bayé jẹ́. Ṣe ẹ̀sìn tiẹ̀, kẹ́lòmíì ṣe ẹ̀sìn titi ẹ̀. Tó bá wù ọ́ kó pèèyàn sí ọ̀nà ẹ̀sìn rẹ, pè wọ́n pẹ̀lú sùúrù, pẹ̀lú orí pípé. Má bú wọn, má sọ pé ẹ òòṣà tán sìn rí bákan àbí kò rí bákan. Nǹkan tó bá wù oníkálukú ló lè sìn. Ṣèbí èèyàn tí ẹ̀ ń sin òòṣà, ẹ̀ ń sọ pé ẹ kinní kan ṣe kinní kan. Àwọn tí ò tiẹ̀ wá tó tiẹ̀ wá sọ pé òkè kò tiẹ̀ sí Ọlọ́run ńkọ́, kí lẹ fẹ́ ṣe sáwọn yẹn? Kí lẹ fẹ́ ṣe sí wọn? Ìyẹn ò sì ní pé kírú àwọn báyìí àti ẹni tó ń ṣe òòṣà o àti ẹni tó ní kò sí Ọlọ́run o, ìyẹn ò ní pé kí wọ́n gbé ìmọ̀ ẹ̀rọ àbí ìmọ̀ ìjìnlẹ̀ jáde kẹ́ ẹ má lò. Àbí ṣé ẹni tí CEO, ìyẹn olórí ọ̀gá pátápátá ilé iṣẹ́ tó ń ṣe Apple àti MacBook, kò sọ fún yín pé gay lòun? Ẹ ti torí ẹ̀ mọ́ lo iPhone mọ́. Àbí ẹni tó gbàgbọ́ nínú Ọlọ́run ẹ̀yin Kìrìsìtẹ́nì àti Ọlọ́run ẹ̀yin Mùsùlùmí, ṣé ó yẹ kó gbà pé gay lòun? Ẹ̀sìn kọ́ ló ń múlé ayé tẹ̀síwájú. Ẹ̀sìn kọ́ ló ń múlé ayé tẹ̀síwájú. Ẹ jẹ́ ká rorí wa, ká mọ bá ó ṣe gbé ilẹ̀ wa lọ sókè, ká mọ bá ó ṣe gbé orílẹ̀-èdè wa lọ sípò aṣíwájú. Ẹ ṣe ẹ̀sìn yín, káwọn tó kù náà ṣe ẹ̀sìn wọn. Ẹ má fi ẹ̀sìn dàlúrú. Ẹ má sọ ọ̀rọ̀ tó lè bí àwọn ẹlẹ́sìn kan nínú. Torí ara ìdàlúrú náà ni pé kẹ́ máa bú ẹ̀sìn ẹlẹ́sìn. Tẹ́ bá bú ẹ̀sìn ẹnìkan, àwọn náà ó bú tiyín padà. Tó bá sì ti ń di pé à ń tahùn síra wa, ìjà lè tibẹ̀ ṣẹlẹ̀. Kò sì ń sí lọ síwájú níbi tí ìjà bá ti ń ṣẹlẹ̀. Nítorí ìdí èyí, mo bẹ̀ yín o, gbogbo ohun tá a bá pè ní ìjà ẹ̀sìn, kò bá jẹ́ ẹ̀sìn àbáláyé ní títí ẹ o, kò bá jẹ́ ẹ̀sìn ọmọlẹ́yìn Jésù Kìrìsìtẹ́nì, kò bá jẹ́ ẹ̀sìn Mùsùlùmí, ìyẹn ẹ̀sìn Islam, kò bá jẹ́ òòṣà ni wọ́n ń bọ, gbogbo ohun tó bá jẹ́, ẹ dákun, ẹ jẹ́ ká fi ẹ̀sìn sílẹ̀, ká ṣe ẹ̀sìn wa ní ọ̀nà tó bá tọ́, kí àlàáfíà wà láàárín ìlú wa, kó má sí wàhálà, kó má sí ìyọnu. Ẹ ṣeun púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tún wo ètò tí a ní fún yín lónìí. Ẹ jọ̀wọ́, ẹ̀yin náà ẹ ro ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ̀sìn kò mú ìjà wá, kí oníkálukú ṣe ẹ̀sìn ẹ̀. Ẹ má gbàgbé láti subscribe sí orí channel yìí. Ẹ kàn subscribe, ẹ tẹ notification button yìí, ẹ sì share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn míì náà kí wọ́n lè rí. Ẹ pàdé wa lórí Facebook, Ọbádára One ní. Ẹ pàdé wa lórí Instagram, Ọbádára One ní. Lórí X, ìyẹn Twitter, Ọbádára One náà ní. Lórí TikTok, Yorùbá Podcast. Ẹ search wa níbẹ̀, ẹ máa rí wa níbẹ̀. Ẹ ṣeun púpọ̀. Tí ẹ bá fẹ́ kàn sí wa, 08039138728 tàbí 08083652970. Ẹ lè pè wá, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa tàbí kẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ WhatsApp. Ẹ ṣeun púpọ̀, ó dàbọ̀.